Tiẹ̀ mọ̀ wípé ìlú kan wà ní abẹ́ ọ̀run yìí tó jẹ́ wípé àkùkọ kì í kọ níbẹ̀? Ìyẹn ni wípé àkùkọ sínsìn, jíjẹ àti kíkọ ó jẹ́ èèwọ̀ nínú ìlú yìí o. Ẹ máa bá wa kálọ. Ẹ kú lé nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí mi. Ọ̀dẹ̀ òdùn bí a kú ìsinmi òpin ọ̀sẹ̀, adẹ̀kú Sunday àkọ́kọ́ nínú oṣù November. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ọdún yìí máa ń parí lọ. Ìwọ̀nba ìtọ́kù kí ọdún yìí parí, a ò ní bá lọ tẹ̀bí tará tọmọ lágbára Ọlọ́run Ọba. Ìlú kan wà ní ìlú Abẹ́òkúta ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí Ẹ̀gùn Ìtòkú. Ní ìlú yìí, àkùkọ sínsìn, jíjẹ tàbí kí àkùkọ ó máa kọ ó jẹ́ èèwọ̀ nínú ìlú yìí. Ó yà yín náà lẹ́nu. Gẹ́gẹ́ bí akúkú ṣe mọ̀ wípé àkùkọ jẹ́ ohun ọ̀sìn tó jẹ́ wípé a máa ń rí káàkiri gbogbo ayé ni. Ó fẹ́rẹ̀ má sí ibi tí a ò ti lè rí àkùkọ. Ṣùgbọ́n ní ìlú Ẹ̀gùn Ìtòkú o, sínsìn àkùkọ àbí jíjẹ tàbí kíkọ rẹ̀ bó ṣe dùn létí tó, ó jẹ́ èèwọ̀ ní ìlú Ẹ̀gùn Ìtòkú. Àwọn ará ìlú Ẹ̀gùn Ìtòkú gbàgbọ́ wípé tí wọ́n bá sin àkùkọ nínú ìlú yìí, ìlú yìí máa túká ni. Èyí sì ni ìgbàgbọ́ tí wọ́n ti fi lélẹ̀ láti ìran kan sí òmíràn. Èyí ni pé òun ni wọ́n ti ń ṣe láti ìgbà àtijọ́ tí wọ́n sì ti ń ṣe di òde òní, tó jẹ́ wípé tí ẹ bá wọ inú ìlú Ẹ̀gùn Ìtòkú di òní yìí, ẹ ò lè rí adìyẹ débi pé ẹ ó gbọ́ kíkọ rẹ̀ rárá nínú ìlú Ẹ̀gùn Ìtòkú ní Ọbáfẹ́mi Owódé ní ìlú Abẹ́òkúta. Kí ni wọ́n wá ń sìn pàtó nínú ìlú yìí o? Kàkà kí wọ́n sin ẹdìyẹ nínú ìlú Ẹ̀gùn Ìtòkú, sísin pẹ́pẹ́yẹ jẹ́ ohun tí wọ́n mú lọ́kùnkúndùn tí wọ́n sì yàn láàyò nínú ìlú yìí, nítorí pé wọ́n gbàgbọ́ wípé ó máa ń tán ìṣòro àìrọ́mọbí. Èyí sì ni ohun tí wọ́n ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́ o, tó jẹ́ wípé ẹnikẹ́ni ò sì lè dán wò. Àwọn tí wọ́n dán wò lánàá ńkọ́, wọ́n ti fi imú dán rí, ojú wọn sì ti rí ohun tí ojú ẹnìkan ò rí rí, torí ìjìyà ń bẹ fún ẹni tí ó bá sin adìyẹ nínú ìlú Ẹ̀gùn Ìtòkú. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ní ìlú Ẹ̀gùn Ìtòkú ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìlú Abẹ́òkúta. Wọn kì í gbọ́ kíkọ ẹdìyẹ, wọn kì í rí, wọn kì í jẹ, bẹ́ẹ̀ ni wọn kì í sin àkùkọ ní ìlú Ẹ̀gùn Ìtòkú. Tọ́ kí èdè Yorùbá má bàa parun, àjùmọ̀ṣe tèmi ti gbogbo wa ni. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, àbúrò yín, Ẹwàtómi, ọmọ bíbí inú Akínyẹmí. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run Ọba. Ó dìgbà kan náà.